Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín ò nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà lẹ́ ò máa bá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ikú kò ní wá gbéṣẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ibi tá a wá bá dé báyìí, ọ̀gá ọlọ́pàá ti wá tẹ́ o. Ọ̀gá ọlọ́pàá ti tẹ́ débi débi wípé wọ́n ti wá, ó ti di tó ń lẹ DPO ní òkò pa. Ó ti di tó ń lẹ DPO ní òkò pa débi débi pé DPO gan alára gan kò tiẹ̀ ṣe kí ni, kò gbádùn ara ẹ̀ mọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọwọ́ ti bà wọ́n o. Àwọn ará ìlú ti mú ọlọ́pàá, wọ́n ti mú wọn sọ́wọ́. Báyìí báyìí báyìí, ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ ni o, níbi tó jẹ́ pé wọ́n dáná sun ọkọ̀ ọlọ́pàá, wọ́n dáná sun, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Kano ní Rano Local Government, níbi tó jẹ́ wípé àwọn agbésùnmọ̀mí ni o, wọ́n ń para, wọ́n ń para lọ́wọ́lọ́wọ́. Wọ́n dáná sọkọ̀, wọ́n dáná sun station tán, wọ́n tún ṣe kíni, wọ́n tún fi òkúta fọ́ DPO lórí. Ẹ jọ̀ọ́, kí ló wá ṣẹlẹ̀ báyìí láàrin ọlọ́pàá àti àwọn ènìyàn yìí? Ṣé ẹ mọ̀ pé arákùnrin kan tó jẹ́ ọlọ́kadà kan ni o, tó jẹ́ pé orúkọ rẹ̀ jẹ́ Abdullahi Musa. Bẹ́ẹ̀ ni, Abdullahi Musa yìí ni o, òun ni àwọn ọlọ́pàá mú tí wọ́n dẹ̀ mú dé àgọ́ wọn. Ẹ mọ̀ gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe máa ń ṣe náà. Wọ́n bá ti mú ẹ báyìí, "You are going to station, you are going to station. Ó yá, lock him up." Báyẹn ṣe bẹ́ẹ̀ fún Abdullahi Musa ni o. Lọ́ bá mú, lọ́ bá lock up, lọ́ bá tì í mọ́ gágá. Ṣùgbọ́n nígbà tó máa mú Abdullahi Musa yìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní mú nìyẹn o. Lúlù ìpọ̀, lúlù ìpọ̀, wọ́n lu Abdullahi Musa débi débi wípé látàrí pé wọ́n ń tọ́ṣọ ẹ̀. Ṣe mọ̀ pé eléré ibú làwọn ọlọ́pàá yìí, àtẹni tó ṣe àtẹni tó ṣe, wọ́n á ti fẹ́ lu tiẹ̀ ta, all in the name of power ṣe investigation. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní lù tó ń tọ́ṣọ ẹ̀ nìyí o. Níbi tí wọ́n ti ń tọ́ṣọ ẹ̀, my brother, ẹ̀yin èèyàn mi, ibẹ̀ ló ti di pé ẹ̀mí ọmọ yìí ò gbé mọ́, ìyẹn Abdullahi Musa. Ó wá di ohun tó ń dù, ó wá di ohun tó ń gbé jìnnìjìnnì lọ káàkiri sí ilé ìwòsàn. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ń sábà ṣe kínní yẹn dáadáa? Ó dàbí pé wọ́n máa tẹ̀ ṣe bẹ́ẹ̀ fáwọn Yorùbá tó ló dàpọ̀ wo pé Yorùbá gentle. Tó bá ti lè mú èèyàn kan báyìí, ó lè jẹ́ ìdí station yẹn ló máa pa sí. Ìmí wọ́n lè sọ pé ẹ wọ́n tọ́ṣọ ẹ̀ lọ́wọ́ ni, ìmí wọ́n lè parọ́ pé ó jẹ poison ni, ìmí àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé ọwọ́ wọn làwọn èèyàn máa ń dákẹ́ sí. Bó ti ṣe ṣe tàbí Abdullahi Musa yìí náà ni o. Níbi tó ti ń tọ́ṣọ ẹ̀ lọ́wọ́ lọ́mọ ti dákẹ́. Níbi tí wọ́n ti wá ń du ẹ̀mí wípé kí arákùnrin yìí má kú. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, arákùnrin padà ta téru pa o, débi débi pé ó gbàbẹ̀ kú. Ibi tí wàhálà ti wá ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ibẹ̀ ló ń pè ní yam pepper scatter scatter. Ṣé ẹ wá rí nígbà tí arákùnrin yìí kú, ẹ ti mọ̀rọ̀ ọlọ́pàá. Tọ́ èèyàn bá ti kú mọ́ wọn lọ́wọ́, wọ́n á ti fẹ́ máa claim right, wọ́n á ti fẹ́ máa dúró lórí pé yes, ọ̀hún dẹ̀ òfin ló wà, àwọn lè ṣe, àwọn ṣe investigation ni, kò ṣe pé bóyá àwọn ọmọ mọ̀ pa, tó dẹ̀ jẹ́ pé tó bá jẹ́ pé ẹlòmíì ló ṣerú ẹ̀, ẹ̀wọ̀n ló lọ. Bó ṣe dúró náà nìyẹn o, as usual, wọ́n bá dúró lórí ẹ̀ pé kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ́ láì mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀. Ẹ má bá àwọn ọlọ́pàá ìkànnù o nígbà tí àwọn aráabí ṣèdájọ́ wọn. Káre Abdullahi Musa tàdé sọ yìí, ọmọ mọ́là ni, àbókí ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀rọ̀ àbókí. Go ni wọn ò gbọ́ kàn. Ṣẹ́rí lọ́gán instantly tí wọ́n ti rí pé tààtọ́ ti gbọ́ wípé Abdullahi o tó wà ní sẹ́ẹ̀lì, wọ́n ti dùdùdù lọ sí ilé ìwòsàn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tó wá gàgà gbọ́ wípé ó kú mọ́ ọlọ́pàá lọ́wọ́ báyìí. Yéè! Àwọn àlùmọ́ngìrì, ṣe mọ̀ pé wọ́n ò gbádùn. Go ni o, wọ́n bínú ya, wọ́n ya wọ station yẹn ni. Wọ́n tiẹ̀ kí ẹ̀, wọ́n ya wọ station yẹn débi débi wípé wọ́n kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ dáná sun station náà. Wọ́n lè mọ̀ pé àwọn òṣèré ìjà Haúsá tó bá rí ìjà mọ́là ò ní dúró. Ṣé ẹ ti rí n tó ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa náà fi nǹkan kọ̀ọ̀kan gbọ́n. Ẹ̀yin náà wo nǹkan tó mọ̀ mọ́ àwọn Haúsá, kò sí.
Bí ọmọ Haúsá bóyá ó ṣẹ̀ ní o, wọ́n mú bí olè ní o, táwọn Haúsá ẹgbẹ́ ẹ̀ bá ti débẹ̀, wọ́n máa gbè lẹ́yìn ẹ̀ ni. Wọ́n ti fẹ́ kí ẹ̀ bóyá ó jalè, bóyá òun ló ṣàbò nǹkan. Wọ́n máa gbè lẹ́yìn ẹ̀ tó máa dúró pé sẹ́ẹ̀ kankan ò ní ṣe. Mo fi yẹn ṣe kí ni? Mo fi yẹn gba tàwọn Haúsá. Òun ló ṣe sí ọ̀rọ̀ Musa yìí náà. Nígbà tó rí pé kú báyìí, wọ́n ya wọ police station ní o. Ṣe rí lẹ́yìn tí wọ́n rí pé àwọn wá wọ ọbẹ̀ tán, tó ti rí pé àwọn ti wọlé, wọ́n ti dáná sun police station, wọ́n ti dáná sun mọ́tò, wọ́n ti bà gbogbo nǹkan wọn jẹ́. Ìgbà yẹn làwọn náà ṣẹ̀ṣẹ̀ wá gbá DPO mú. Yéè yéyeyeyeye! Lẹ́yìn tọ́wọ́ bí tí ń ba DPO ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wo DPO lọ́wọ́ lẹ DPO ní òkúta. Àá, láì ṣe ọ̀rọ̀ Bíbélì tán ni wọ́n lẹ obìnrin aláṣẹ́wó ní alágàbàgebè lóko. Wọ́n lẹ ilé lóko pa ni o. Àwọn aráabí ń bínú, níṣẹ́ ni wọ́n mú wọn lẹ̀ ní òkò pa. Ṣé ẹ ti rí báyìí? À ń pariwo fún yín, ẹ wo ìṣe tí àwọn Fúlàní ṣe ọlọ́pàá. Ṣé ẹ gbọ́ kí pínpín dún láyé? Ẹ ò lè gbọ́ kí pínpín dún. Ṣùgbọ́n tó bá jẹ́ ìran ọmọ Yorùbá ni, àdúgbò yẹn wọ́n lè jẹrun. Láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọn ò gbà tiwa. Tó bá jẹ́ ìran ọmọ Yorùbá ló ṣe orúkọ táwọn aráabí ṣe, mo sọ pé wọ́n máa jẹ àdúgbò yẹn, gbogbo àgbègbè yẹn máa lọ tán ni. Ara tá a fi sọ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú nìyí o. Ṣe rí pé gbàgànjẹ mi ò gbọ́gànjẹ, onígànjẹ ò mọ gbégànjẹ rẹ̀ lọ ni. Ìgbà táwọn tó ti fi lọ àwọn Haúsá, tó ti rí pé wọn ò gbà ẹ́, tó ti bá wọn pò yẹn, ẹ̀yìn ni kọ́ ṣe kọ́ kọjá àyè wọn mọ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kó jẹ́ àwa Yorùbá. Ẹ jẹ́ ó jẹ́ àwa Yorùbá. The way bá ṣe máa máa lé wa bíi pé ó tì o, kọ́ pa wa rùn ní. Ẹ wọ ẹjẹ́ ká tẹ̀jíṣà àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ ká pé àwọn agbésùmọ̀mí, oore ńlá lẹ ṣe o, tẹ́ ẹ kojú àwọn ọlọ́pàá, ìyẹn da. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yà pé ó tẹ̀ ti wá dọ́dọ̀ ọlọ́pàá náà. N tó fi lè kí kó ti dọ́dọ̀ ọlọ́pàá, ó ti di ó kárí àlùalá. Bẹ́ẹ̀ nìkan tẹ̀ jẹ́ kó yé wa, ó ló tiẹ̀ da. Ó da oníṣẹ́ fẹ́ gbọ́ nílẹ̀ táwa yìí, even àwọn wèrè ló pọ̀ jù. Kódà ṣẹ́rí Sátánì gan tó jẹ́ pé headquarter tó jẹ́ olórí àwọn wèrè gan, ẹjọ́ ó ṣe training ní under ti Nàìjíríà ni. Ẹ tún máa gbọ́, ẹ wo ìka babaláwo náà, ìka babaláwo tó wò sùsù tó fi àwọn aláboyún tó fi ń ṣiṣẹ́ láabi. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá ń bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.